Ní popularity. Kọ́sẹ̀yàn lè ní brain kó má ní sanity. Wọ́n pè mí torí cash kí wọ́n lè fún mi tí kò jọ̀rọ̀ ká máa dáwọ́ kí n máa rojọ́ pẹ̀lú family. Ayọ̀ mi ti wá, ẹ bá mi wá sáfẹ́ẹ̀sì. Ẹ mọ̀ pé dreams mi tóbi náà, ẹ gbàgbé nípa age mi. Tọ́sọ̀ bá jáwọ́, wọ́n máa underrate mi. Abójú orí nìkan máa ti máa travel lọ sí Spain. Ìwọ nìkan mo ní ó dẹ̀ mọ́. Mo dẹ̀ fẹ́ bá wọn ṣe small girl big girl kan. Owó tí mi ò ní lẹ́tà ní courage àti defend mọ́. Tó bá pẹ́ tó bá yá gan, ìka kan ò ní wọ́ bẹ̀ mọ́. Fún mi lọ́wọ́ tó ní dignity nínú. Kí ni yìí mọ́tò tó fine tí ó lẹ́ńjì nínú? Mo ka Psalm 34 verse 10 pẹ̀lú ayé àti dùnú. Ebi ò gbúdọ̀ pa mí náà mi ṣáà kì í ṣọmọ kìnìún.
Kórí mi gbé mi débi rere, kẹsẹ̀ mi sì mí débẹ̀. Im junior colleague ló kí gbére, dákun má ṣe tèmi báyẹn o. I no wan dey beg you for raba, Èdùmàrè wáyà máa yà. So if I jam big